Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
President mi ni.
Bígáǹtì.
Báwo ni?
Ẹ gbọ́jọ three.
Brother.
Ojú yín dán o.
Epo ni.
Ah, kò sí sọ́ọ̀sì nínú ẹ̀.
Epo ni ẹjọ́ tí mo fẹ́ ẹjọ́ tí mo lè
Àánú.
Kàkà sára.
Ẹ gbọ́jọ three.
Tó máa bèrè ní ẹkú ṣùgbọ́n iná lẹ́yìn ká lọ direction.
Àbí?
Lẹ́yìn ká sáà máa sọ láàrin ara wa.
Àbí o, ká máa bóbi sí.
Ọlọ́run. Àtàwẹ́wẹ́ lòun náà páàkì yẹn. Lọ́mà ẹ̀ mọ́tò lọ́mà ẹ̀ ló ṣe wá dá lóko wọ́n mú nǹkan kúlẹ̀ ní.
Báwo lọ sí mọ̀ pé mi àtàtà wọ́n dé same date of birth ni wá?
You don't mean it. Ah.
Ẹnu mi àti màlá ni.
Okay.
Brother. Ẹ́ ìyálẹ̀ ó dà ọ́ tí fún mi.
Wọ́n máa fún yín, wọ́n máa fún yín, wọ́n máa fún yín gbálẹ̀ ń bẹ̀.
No, no.
Thank you so much, ma. Thank you for coming. Thank you. Let's go to that side.
Oya, let's go to the next one.
Shovel, shovel.
Shovel ló lè pa.
Social love dey here o, they wash your skin well well. Nigeria youth are not lazy anymore, they are here.
Àbí o.
Good morning, ma. We sabi you, we also know you.
Let me eat now. That's why I'm here now.
Dáramọ́lá Tuale.
Báwo ni bàbá mi ní àgbà?
Ambassador of beauty lórúkọ
Ọlá máa lè ṣe dáadáa.
bá mi
Bring the shovel, bring the shovel.
Tó bá mú glove dání kó yọ.
This one, one nylon will not
Ṣọ́ọ̀bù ẹ̀yọ́ náà.
Á tún mẹ́ta.
Lọ́kọ̀ sáré.
Wait, open it.
Wait, let me just.
Igi ẹ̀ máa block video, which video? Ọ ń ṣe fídíò wàá gba material náà. Ṣèbí fídíò ló ń ṣe wàá gba material.
Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀. Bí ọyẹ́ ṣe ń borí ooru.
Bí ọyẹ́ ṣe ń borí ooru.
Àrùn sí tinú ọ̀gbìn náà. Iná ní wàá sọ nígbà. Ìmọ́tótó yẹn wà very very important.
I love her so much.
I must take this picture.
Our actress.
This is our actress.
Nah, no dey push me now.
Foluke Daramola.
You see?
Ẹ jẹ́ ká máa lọ sẹ́yìn ẹjọ́.
Our ambassador.
Oya, madam.
You can see where Alhaji Man who has been in the Fuji industry for a long time. Yes, he's our ambassador.
Ó kéré lójú ó tóbi sí.
Celebrity Journal Publishers Association of Nigeria. We want to ensure that Lagos is clean. You can see.
Thank you for your work.
You can see.
May the Lord support your business.
Amen, amen, amen. You can see Alhaji Wewe on duty now.
Àbí o.
Iṣẹ́ ló gùn iṣẹ́.
Iṣẹ́ ló gùn iṣẹ́ o.
Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Yes.
Bí a kò bẹ̀rẹ̀ Bí ọ̀lẹ là á rí.
Ẹ bá tẹ̀lé bí ẹ tẹ̀lé.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì.
Àtẹ̀rámọ́ṣẹ́.
Ìyá rẹ̀ lè lọ́wọ́.
Bàbá rẹ̀ lẹ́sìn lẹ́kọ̀ọ́. Tó bá gbójúlé wọn, ó tẹ́tọ́ ni mo sọ fún ẹ.
Ìyá ń bẹ fọ́mọ tí yóò gbọ́.
Ẹ̀kọ́ bẹ fọ́mọ tí yóò
Apálára.
Ìgúnpá ní iye kan.
Yeah.
Yes.
Watch it, what their movement.
We want to ensure that Lagos is clean.
Bẹ́ẹ̀ni, Èkó náà ń pè bí.
Èkó náà pè bí o.
Èkó ò ní bàjẹ́. Èkó ò ní bàjẹ́. Ẹ ṣé. Celebrity Publishers Association of Nigeria. We are all going higher in the name of Jesus.
Ó lè mú
Sir, ilẹ̀ kan ṣì wà ní ìbàdàn sir.
Àti
You can see the president of the association.
Ẹ fún mi ní rẹ̀ sí o.
Ola Mohammed on duty.
Oya, open nylon.
Nylon.
Ètú ìdí clean up.
Tẹ̀síwájú Èkó ló jẹ wá lógún.
Kò ní kò ní.
Ẹ kó dúró bẹ́ẹ̀ wá kó lè máa wá wá máa mú ìgbà wá sí díẹ̀ díẹ̀.
Tó bá kejì dà.
See the normal vehicle Right from the office of the
Sọ́bẹ̀ kejì yẹn dà.
Gbogbo canvas sáré ẹ bá wa.
Original Tarubi.
Ọlọ́run ó pọ̀.
Ah, bro, kí ló stop now? Kí ló go fast?
Bring the shovel now.
Mo wẹ́wẹ́ motivation mi ni wẹ́wẹ́ lè ní.
You can see where and top mattress. Bring another nylon.
Nylon.
Nylon, nylon. Nylon, nylon. Akintunde.
Àwọn ẹgbẹ́ àbúlé ìlà àbò.
Ẹ bá wọ gbogbo yẹn lọ, ẹ fà ká nọ́mbà yẹn sínú líìsì kẹ fún nílẹ̀ lẹ́nu géètì. Ẹ máa ṣe wáyà sí fún ilé kọ̀ọ̀kan. Àká nọ́mbà mo fẹ́ rí. Àká nọ́mbà mo fẹ́ rí. Olúwa lẹ́yìn náà ojú kan lè.
Ó ti pọ̀ jù, kò ṣeé gbé.
Ladies first.
Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.